Ẹ dúró dáadáa o. Ẹ wò bá ànábì. Àbẹ́ ẹ fẹ́ràn ànábì sallallahu alaihi wasallam. Ẹ wò bá
Sallallahu alaihi wasallam.
Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallim. Ayé Olúwa lógo. Èyí tí a wá bára wa sọ lónìí, ṣe rally nílẹ̀ Yorùbá, Ọ̀yọ́ State, ó jẹ́ ìlú ìfọ̀kànbalẹ̀. Ọ̀yọ́ State ó jẹ́ ibi tí ìyà ti ń jẹ wájú. Àwọn bòròró Fúlàní ọjà gbádùn oko wa, bẹ́ẹ̀ kọ́ àbí bẹ́ẹ̀ ni? Tá a bá wá fà wọ́n fún ọlọ́pàá, ọlọ́pàá yóò fi wọ́n lẹ̀ ń jọ́ kejì. Ẹni tẹ́ ẹ mú, ẹ bá tún máa rí tí ọmọ ṣàkóso yìí. Ọwọ́ ń dààmú wa káàkiri nílùú Ọ̀yọ́ State. Wọ́n tún wá wọ ìlú Ìgàngán. Èèyàn 47 ni wọ́n pa nílùú Ìgàngán. Ẹ tún wá wò ó, ní Ìṣẹ́yìn, wọ́n pa àgbẹ̀ mẹ́ta nílùú Ṣakí bẹ́ẹ̀, Ṣẹ̀pẹ̀tẹ̀rí bẹ́ẹ̀, Àgọ́ Ààrẹ bẹ́ẹ̀, Dédé bẹ́ẹ̀, Òkìkí gbogbo báńdì wa ní Ògbómọ̀ṣọ́. Ọmọ ìyá wa tó tún wá jẹ́ olówó nílùú Amẹ́ríkà, tó ń gbé Amẹ́ríkà, Olúwagbénga, ó wá dá iléeṣẹ́ lẹ̀. Iléeṣẹ́ tó dálẹ̀ yìí, ó fi ran gbogbo àwọn ọmọ Yorùbá lọ́wọ́. Àwọn Fúlàní bòròró, wọ́n sì lọ ká a mọ́ níbi tí wọ́n ti ṣe iléeṣẹ́ rẹ̀ yìí, wọ́n sì jí gbé, wọ́n pa mílíọ̀nù 5 lọ́wọ́.